يا فوز من صلى عليك من الورى صلاة يعم الكون منك سناها. والله أعطى للنبي محمد فضلا به قد زاده تكريما. صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما. تالله لو عاش الفتى من داره ألفا من الأعوام مالك أمره متلذذا فيه بكل هنية ومبلغا كل المنى من دهره. لا يعرف الآلام فيه مرة
كلا
كلا ولا جرت الهموم بفكره. ما كان ذاك يفيده من عظم ما يلقى بأول ليلة في قبره. ومن الذي كل العلو علاء ومن الذي كل الثناء ثناء ومن الذي بيديه كل مفازة وخسارة والكل حاز يداه. ومن الذي خلق الأناس وجنة وكذا ملائكة فلا شبهاء. وإذا سئلت من الذي من وصفه
كبر
كبر ولم يولد فقل الله.
الله أكبر.
الله أكبر.
لا شبيه.
لا شبيه لكبره. كل الأكابر أخدعوا لكواء. كل الأكابر أخدعوا لكواء.
اللهم صل على روحي على روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
Ta ló kó wá kíní yìí hàn. Fil arwahi salli wa sallim ala jasadihi fil ajsad.
صلى الله عليه وسلم.
Salli wa sallim wa barik ala qabrihi fil qubur.
صلى الله عليه وسلم.
Allahumma balligh ruha sayyidina Muhammadi
صلى الله عليه وسلم.
Tahiyatan wa salama salatan turdika turdihi wa tarda biha anna ya rabbal alamin.
آمين.
Naam.
صلاة سلاما للنبي محمد.
Ẹ sì yòǹbó ànábì.
أبي القاسم
Ẹ yòǹbó rẹ tó rẹ.
مبعوث من أجل رحمتي أبي القاسم المبعوث من أجل رحمتي. كذا الآل والأصحاب والتابعين يا إلهي وربي بل رقيبي وعصمتي.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Kí ló dá dúpẹ́? Wọ́n mọ̀ ní lè rí.
ومن الذي كل العلو علاه.
Tálẹ́ nìyẹn tí olóhùn ga jù.
الله.
Bí mo ṣe dé bí kálukú wo ìṣesí mi. Gbogbo ọmọ ọlá tí bàbá rẹ̀ ò bá kú nípò rí kò lè mọ ohun tó ṣẹlẹ̀.
ومن الذي كل العلو علاه.
Ẹlòmíì ò mọ̀ ń pa.
ومن الذي كل الثناء ثناء.
Ikú èèyàn ńlá àwọn àkànwọ́n ṣẹ̀ṣẹ̀ lọ tò yóò tún wá sínà fún àkàn. Orígun tí ń sun agbádá báyìí yóò kọ́kọ́ tutù díẹ̀ ná. Orígun mi ò tún wá gbapò. Bó o ní ṣe rí ká máa wẹni láàyè bàbá rẹ̀.
ومن الذي
Kò sí tún yẹ̀yẹ́ tó kù ayé.
كل العلو علاه. ومن الذي
Ẹ kàn pé Nàìjíríà dojúrú ni àwọn tí wọ́n ti ṣe é rí tí wọ́n kú ọbẹ̀ náà ń kanra. Àwọn tí wọ́n rántí jẹ́ táwọn ó kú ọbẹ̀ mọ́ àwọn náà ń dojú ọ̀rọ̀ rú.
ومن الذي كل العلو علاه. ومن الذي كل الثناء ثناء.
Bàbá. Tí ìbá sàwátà máa jẹ khalifa bàbá wa, khalifa bàbá wa ní Akẹ́yẹ̀dé ní síbẹ̀ ẹ̀kọ́ ni ó ní òjì wọn máa ti ronú kú.
ما شاء الله.
Gbogbo ọmọ tí bàbá ẹlòmíì ò gùn kó bàbá rẹ̀ kó rọra ṣe. Fáàrí òní èyí ò lọ tò lọ́la ni.
La ilaha illallah. ومن الذي
Kódà àtàwọn àbúrò ọlọ́lá kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọlá alágbájá là ń fi mí yóò padà bọ́ sọ́wọ́ ọlọ́wọ́. Ó wá lè bọ́ síbi tí wọ́n ti gbẹ̀san wàhálà tẹ́ fà.
ومن الذي
Ẹ jọ̀ọ́ ṣé mo lè sọ̀rọ̀ o?
كل العلو علاه. ومن الذي كل الثناء ثناء. من الذي كل العلو علاه.
Èyí lẹ́ni wá sọ̀rọ̀ o.
ومن الذي كل الثناء ثناء.
Tálẹ́ nìyẹn tẹ́lu rẹ̀ gbà pé mi ní màá ga lọ. Èmi ọlọ́pàá ẹ̀wà mo lọ wí jèrè.
ومن الذي كل العلو علاه.
Kí lè fi ń ṣe èyí?
ومن
Ọ̀rọ̀ tí máa pa àwa lẹ́kùn nù.
الذي كل الثناء ثناه.
Èmi táwọn àbúrò mi ti ń sunkún ni. Kí lè ń sọ yìí? Bẹ́ẹ̀ bá wà nípò tó bá dá ọ̀ràn rẹ̀ gẹ́dẹ́, orígun rẹ̀ sí àgbákò.
من الذي كل العلو علاه.
Ọmọ mi wí dáadáa. Ọ wí dáadáa.
ومن الذي كل الثناء ثناه.
Ẹni bá yòǹbá ànábì òní ṣòfò.
ومن الذي كل العلو علاه.
Ẹ yòǹbá ànábì dáadáa.
Bí ẹ yòǹbọ̀ náà dáadáa.
ومن الذي كل الثناء ثناه.
Ẹ yòǹbọ̀ rẹ yòǹbọ̀. Ẹ jọ̀ọ́ ẹ fagboyè lára balẹ̀ fún mi.
من الذي كل العلو علاه ومن الذي كل الثناء ثناه.
Àwọn ọ̀rẹ́ ànábì ò tí ì débi ìjọ.
ومن الذي كل المحامد قد هوى.
Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá farabalẹ̀ bí bá ṣe lọrin ní ti kọ́nu ọkọ̀ sọ́nà. Ntí ìsinmi pé mo sọ̀kalẹ̀ kútùbà tí n fi ń sáré bọ̀. Kí ló dé ń ṣèwọ tó fẹ́ ká rí ọjà yòókù lọ? Igi ńlá wọn ò tú igi ńlá níran yín rí. Kẹmọ yìí tó rùn ó pa.
ومن الذي كل العلو علاه.
Bàbá tó lọ nísìn tá à ń wò nísìn ó di àwọn kan tí wọ́n máa ń sáré wọ̀nù. Tó sọ ọ́ báyìí wọn ni ẹ̀fíẹ́lẹ̀ àwọn ọmọ balógun nu.
Àwọn balógun nu,
Ẹ̀fíẹ́lẹ̀ àwọn ọ̀rẹ́ wọn nu.
ọ̀rẹ́ wọn nu,
Ẹ̀fíẹ́lẹ̀ àwọn àbátan nu.
àwọn bàtàn nu,
Tọ́lọ̀ bá ti wá tugi ńlá kan bẹ́ẹ̀ bá sáré lọ́mí òórùn ó fẹ́ pààrọ̀ kù.
الله
Kí lẹ̀ ń sọ yìí? Èèyàn ńlá òkú fún irí jọ tẹ́ ń ṣe bìnàbìnà.
tẹ́ ń ṣe bìnàbìnà.
ومن الذي
Bẹ́ẹ̀ máa ṣòkú ayọ̀ bẹ́ẹ̀ ṣe ta kánópì yìí.
كل العلو علاه.
Bẹ́ẹ̀ ni yín ọba ká wọn ń bá yín sọ fún wọn nísìn.
ومن الذي كل الثناء ثناه.
Ọtún wá wí kan.
ومن الذي كل المحامد قد حوى.
Tálẹ́ nìyẹn tí ó wà nípò tó ṣe pé dáadáa nìkan ni ó ṣe, ẹ̀yìn nìkan ní ipò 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 ìmú ní sẹ̀ni.
Alẹ́ ni náà dáadáa ní máa mú ní sẹ̀mí
الله
Àní lámọ̀sẹ̀ bá wí ipò ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní ẹ fílẹ̀ ó fẹ́ lọ tán ọmọ rẹ̀ ó sì àgbákò.
ní jẹ́ bẹ́ẹ̀. Àbí kò kọ́
كل المحامد قد حوى.
Mo lọ kíkan náà àwọn ọlọ́lá ń jò ní.
náà ọlọ́lá
Wọ́n sọ fún ìyàwó rẹ̀ pé ọ̀jọ̀kó jẹ́ ọ̀wú àgbàlá ni àwọn tó ṣe àyè sẹ́kù ìyàwó wọn ní gun ọ̀kadà káwọn ìyàwó wọn ní gun mọ́rúwá káwọn tó ń bá ti lọ bí wọn náà ṣe rí nù.
ọ̀jọ̀ kó jẹ́
ومن الذي كل المحامد قد حوى.
Ẹ̀yin lẹ́nu wá sọ̀rọ̀ o.
وهدى النبي المصطفى بهداه.
Bàbá ipò ọlá tẹ rí o yóò domi tútù sàn kan la yóò ṣínà fún kan ibi tí ẹ̀kan ti kan àgbákò tí wọ́n kú nù.
ikọ̀ ọlátẹ̀rí ni yóò dojú sáà kan lára yóò sínú àfáwọn
الله
À nígbà èmi ló kàn èmi náà ó jẹ́ yóò máa wọjú lẹ́ka yóò ta mọ́tò yóò talẹ̀ yóò kojú bẹ̀gbẹ́ síbẹ̀ ẹ̀yìn agbo ní òkú sí.
èmi ló kàn èmi náà yóò talẹ̀
لا إله إلا الله.
Bàtà kan lè bá yàn yóò kàn fìtínà tí ó kàn kú lásán tí ó yòrò bíi ṣúgà.
ومن الذي كل المفازة قد هوى.
Ẹ̀yin lẹ́ni wá sọ̀rọ̀ ọ̀tọ̀ ní.
من الذي بيديه كل مفازة
Ẹ bá ń fún lága olóríire ni.
وخسارة ولكل حاز يداه. وخسارة
Mustapha náà Lukman Mustapha
ولكل حاز يداه.
àìfarabalẹ̀ torí Ọlọ́run ẹ parẹ́ ẹ nípa.
من الذي بيديه كل مفازة وخسارة ولكل حاز يداه.
Ẹ mọ tá a ṣe ẹ̀jẹ̀ sọ wá sí mi dìgbà míì.
وخسارة
Ẹ wọn mo ti lo ara kọjá bí mo ṣe jókòó yìí.
وخسارة والكل حاز يداه.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
ومن الذي بيديه كل مفازة
Máa Máa kọjá.
وخسارة والكل هذا يداه من الذي
Ẹ jẹ́ bá yọ̀ǹda ṣé Lukman Mustapha tó
خلق الأناس وجنة
Mo fọlọ́ ń bẹ̀ yín.
وكذا ملائكة فلا شبهاء.
Ṣé ìwádìí tí a bá ti jòkó bàbá dára tí mójútó àgbò yìí ẹ̀yin náà jòkó ẹ mọ́ náà rú mọ́.
وإذا سئلت من الذي من وصفه
Rárá ẹ má jòkó ń bẹ̀ ẹ wájú níwájú yín báyìí.
كبر ولم يولد فقل الله.
Allah!
كبر ولم يولد فقل الله.
Ẹ bí Allah. Ibi tó parí ẹ sì ń jẹ́ ń gbọ́.
وإذا سئلت من الذي من وصفه
Ẹ jọ. Tí ẹ bá tiẹ̀ wá bì wọ.
Lábì wọ́.
Ta ni gbéraga tọ́ sí jàmá?
كبر.
Ta ló tọ́ sí?
Àwọn ẹmú ló kọ mi.
Àwọn ẹmú ló kọ́ mi.
Ẹ túlẹ̀ ló kọ mi.
Ẹ̀túlẹ̀ mi.
Èmi ní ń bọ́ sọ̀rọ̀.
Ní bọ́ sọ̀rọ̀.
Gbogbo ohun tó wù ó ṣe fi yá mi.
Ohun tó wù ó ṣe. Ìyá mi.
Agbára mi ka àwọn la gbé bọnú sàárè o.
وإذا سئلت من الذي من وصفه
Ṣẹṣẹ ò ní ro ọ́.
كبر ولم يولد فقل الله.
Àwọn yẹn Ànábì Muhammad.
كبر ولم يولد فقل الله.
Ẹ yọ̀ǹbó. Ẹ máa gbà tí mo débí tí mo sọ ẹlọ́kàn yẹn àfa wa ẹ̀yin náà lẹ yàn mí ara yín ni mí ẹ jẹ́ n gbádùn ìjókòó mi. Now
الله أكبر.
láṣẹ bí ìhà.
لا شبيه لكبره.
Ọlọ́run ló tóbi tá a lè rírú ẹ̀.
Allah.
Kí ọlọ́lá ó kú ẹ̀kọ́ ni.
Ẹ̀kọ́ ni.
Tí mo sọ ẹ̀gbọ́yé ni. Àwọn àkọ́kọ́ tutù náà.
Àkọ́kọ́ tutù náà.
Wọ́n máa ní ọmọ ìmáàmù àná, ọmọ ọba àná, ọmọ balógun àná, ọmọ kìnnìkan àná. Sẹ́ràn ọmọ tòníhùn àná ọmọ sàgbádá báyìí. Káàánú lọ jòkó jẹ́ wọ́n dọ̀mọ kìnnìkan àná.
Allah. Allahu akbar.
Bẹ́ẹ̀ tí mo gbọ́ nu.
Bẹ́ẹ̀ sì máa gbọ́nu.
Ẹ̀wọ̀n Nàìjíríà dojúrú. Gbogbo àti à ń yọ agbára lẹ́nu wọn, àwọn ni wọn ò jí ó nísinmi. Wọn ò sí nípò àṣẹ, wọ́n sì fẹ́ pàṣẹ. Tí wọn bá sì destruct, wọn lè construct. Àfi kí wọ́n wó nǹkan kí wọ́n tó mọ nǹkan. Àwọn ò kàwé ṣùgbọ́n agbé ìbójú yín lọ.
Allahu akbar.
Èbó wo lẹ́ ń sọ? Èbó rọ as in as pé like seriously èbó wèrè èbó lọ́wọ́ tó.
La shabiha likibrihi.
Ẹ̀yin tó rí yín ò fún.
Kullu li akabiri akhada'u liquwahu. Kullu li akabiri akhada'u liquwahu.
Kúlẹ̀ akábírì.
Kullu li akabiri.
Gbogbo jìnkò jìnkò tó ara àwọn ẹ̀rìmọ̀ ló lọ yìí, ara àwọn ẹ̀rìmọ̀. Àwọn tí wọ́n máa lẹ ó kọ wọn mága.
Allah.
Kódà tí wọn ò bá dòde ẹnìkan ò gbọdọ̀ jòkó ń bẹ̀.
La ilaha illallah.
Gbogbo ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ àkàdá òwò ní kùwà hù. Wọ́n tẹ̀ fagbára Ọlọ́run ni.
Allah.
Bọ́ọ̀ bá tẹ̀ nǹkan méjì ni ó tẹ̀ ọ́, àárẹ̀ lè tẹ̀ ọ́, àbí kó sì ó tẹ̀ ọ́, òsì agbára àgbà òsì. Ọmọ ní à ìjọ ń bẹ lẹ́sẹ̀ àárọ̀ ẹsẹ̀ ni ò jẹ́. Mo ní tí mo lè túwò lágbo lé yìí, ṣùgbọ́n má dàlà lọ parí ẹ̀ sí. Tọ́ ọ bá yẹ dán wò ó lọ sí gbọ́dọ̀ sí ní tó fẹ́, bí ò bá kú yóò sì ṣẹ̀wọ̀n. Lẹ́ni tí ẹ ń bọ́.
Allahu akbar. La shabiha likibrihi. Kullu akabiri akhada'u liquwahu.
Ẹlẹ́ẹ̀kẹta ni ikú, Ọlọ́run ká lẹ́nu.
Allahu akbar.
Akí bàbá wa ẹ́míà.
Sheikh.
Sówó mú ọ lẹ́nu ni a. Ó kẹ́ ọ̀tán kan tó kìlẹ̀ dáadáa.
Wallahu ya'simuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billah.
Salamu.
Qawlan min rabbir rahim.
Àwọn làákì jùjùjù.
Naam.
Àwọn ìjòyè wọn ni wọ́n lọ yìí.
Àjòyè wọn ló lọ yìí.
Ọlọ́run bá kún bàbá.
Àmín.
Ẹ̀ ṣe àmín ni.
Àmín.
Kí bàbá ìmáàmù àgbà.
Adama Allah hayata shaykh.
Ọba àlọ kéwú lọ́rùn ọ̀gá wa nù. Ìwọ ló wá mọ lárúbá tó ọgbọ́ tó kí màláìkà ní máa bọ́ ọ tù.
Salamun ala ahli al-ulumi fa innahum.
Ó kàn mí là gbé fún àìgbé fún kàmílà. Tó bá ka ọlá ńkọ́ kádàrá rẹ̀ ò sì gbé ọ. Ó ní ìbáṣèmi ní máàmù Ìlọrin ó ti léètì.
Salamun.
Ìwọ lọ́wọ́ kó ọba dára. Àmọ́ gbà tí kádàrá ò wá gbé ọ ńkọ́. Torí rẹ bá pé bí a bá pín ẹ̀kọ́ ilé ń gbẹ̀gì ní ọgbẹ́ kan lọ. Bọ́ọ̀ gbé lọ ọ̀sán ẹ̀kọ́ rẹ ni. Màá ń gbẹ̀gì nu máa pàtẹ kéwúká lónìí tí wọn bá fọwọ́dù rẹ pé jáde síwájú yàrá lọ ti lò mọ́ rẹ tán.
Salamun.
Gbà náà wá ń kọ́. Gbà náà ń kọ́. Èmi ní ń gùn ọ́. Kéwò lọ kí tọ́lọ̀ ti yàlùbáríkà kú ń bẹ̀. Tẹ́ ń pẹ́ gàn àwọn ẹni wájú wájú tó ṣòro dé. Ìwọ tó kó ìyàwó àtọmọjọ rí kí wọ́n dán ọ lóhùn. Ọ̀ ń bú aṣáájú kan pé dé tiẹ̀ pé dé lé bóyá wọ́n dán ọ lóhùn. Kí lọ darí rí? Bọ́ọ̀ dàgbàdo tàfádìí ẹ̀ kò ní gbé. Bí títí ẹ bàjẹ́ dé.
Salamun ala ahli al-ulumi fa innahum masabih ilmihim bal nujumu samaihi.
Àwọn àìmọ̀ mo kí ogun wọn yẹn, mo kí ilé àbá Aláàjì àgbà.
Rahimahullahu ta'ala.
Mo kí àwọn khalifa Aláàjì àgbà tòní.
Adama Allah hayatahum. Bihim yahtadi man yaqtadi bi'ulumihim.
Mo kí àwọn Sheikh Adam. Mo ká gbajì Salati gbogbo àwọn àfa ńláńlá wọ̀lọ́wọ́ àmọ̀ yòókù. Tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní jíjà wèrè. Mo sì kékeré ẹ̀ dáhùn. Ẹnìkan jẹ ẹnìkan lọ, èwo lọ lé bá tọ́ ikú. Ọjọ́ kọjú máyé tiẹ̀. Àwọn tó dáa fún àwọn tó dáa fáwọn ọmọdọ́mọ wọn. Njọ́jọ́ tí ń kó nǹkan fọmọ tiẹ̀ sẹ́ rántí ilé tiẹ̀ wọn ò ṣekù fún ọ ni. Ẹ̀yin ń jà nítorí àtẹ́ ẹ̀ máa sìnran wọn tẹ́ fi kú. Wọn náà tẹ̀ kírètì tiẹ̀ díẹ̀ gúdúgbẹ́ tó bá lọ kí wọ́n sin ọmọ tiẹ̀ náà. Òun fagbádá kọ́ lórí ìbílísì.
Bihim yahtadi man yaqtadi bi'ulumihim.
Àbí.
Wa yarqa bihim.
Náà tó ṣe pé oògùn tí a bá là ó ju odidi àwa lọ.
La ilaha illallah.
Ọ criticize wọn. Kí lọ́ọ́ fi kún? Káàfáà sí wọn láàfáà làwa. Oníkéwù ní à àwọn tí wọn lọ kó ẹbọ tí wọn kó ìsà tí wọn sọ eléégún dàáfáà kí là á pè hàn. Ọmọ mi ẹ̀wọ̀n náà fi mú délé kí ó bí wèrè. Àwọn kan náà túlẹ̀ ló kó wèrè. Kí là á pọ̀n wọn? Gbogbo yín sì wá dé ẹ bá mọ́sálásí ẹ tún láàmú ọ̀run kí sẹ́yìn lẹ kọ́ yín nǹkan tó dáyé.
Bihim yahtadi man yaqtadi bi'ulumihim wa yarqa bihim.
Ẹ dẹ́kun mọ́fẹ́ nu ogún ọmọ. Táwọn ò bá sánà kéwù bò làwọn rìn. Àwọn tí wọ́n jìyà kéwù fà wá. Ṣé bàbá ọmọ híyà lẹ fẹ́ jọ? Ṣé fẹ́ jọ ọmọ híyà? Ṣé bàbá ńlẹ̀ márùn lẹ fẹ́ jọ? Ìbílẹ̀ ń wúrìdí lẹ fẹ́ jọ tí wọ́n yẹn náà fi ládàá ṣùbà. Gbogbo àti ẹ̀ mú òkùnkùn kúrò láyé tán, ẹ̀yin wá dé ẹni wọn ò sí. Tá a bá ti yọ foundation kúrò lára lé kó wó lókù.
Allah. Wa yarqa bihim.
Ìgbà tá ànábì dé.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ò condemn ànábì tó lọ. Ọlọ́run láti mo fi mọ̀nà ní bí udahum tẹ́lẹ̀.
Hayakumullah.
Ànábì tẹ̀lé wọn. Ọlọ́run ò condemn Musa. Kò condemn Isa. Ànábì gan ò condemn wọn. Aṣúra àwọn ìjọ Musa ni wọ́n gbà ni wọ́n máa gbà á. Ó wá dé Mọ̀dínà, ó bá tiẹ̀ ń gbààwẹ̀. Wọ́n ní kí ló dé? Wọ́n là fi rántí ìjọ tí Ọlọ́run pa Fìràwọ̀nà rẹ̀ fún Musa. Ṣé ń làwẹ̀ tẹ́ ń gbà?
Ana awla bi Musa minkum.
Akramakumullah.
Èmi gan tọ́ sí Musa jù yín lọ. Tó bá di ọdún tó ń bọ̀, èmi náà ó gbààwẹ̀ yìí. Fasama fa amara bi siyami.
Sallallahu alayhi wa
Tó bí n tàn gbàdá sáwà lápilẹ̀ rẹ̀ ni.
Alápilẹ̀ rẹ̀ ní.
Wa yarqa bihim.
Abẹ́ ẹ̀kẹ́ nípa ànábì yẹn tó bá sáré wọnú chọ́ọ̀chì tógun bá dé, ẹ gbọ́dọ̀ pa, ẹ sì gbọ́dọ̀ fọ́ọ̀kàn.
Bá dé.
Wọ́n ní kí ló dé? Kọ́lọ́lọ́ fún Isa ní tíra, ẹ fi hàn lẹ́kọ́ lọ́wọ́ dájọ́ wọn.
Bihim yahtadi man yaqtadi bi'ulumihim.
Kí lẹ̀ ń bá káàkiri? Kéwo ló kù nísìn? Ṣé kéwù tiẹ̀ kàn ń rọ́ tẹ̀lé ń tẹ̀rí yẹn kọ́ ní kéwù?
Ẹ̀rẹ́ yẹn kan kéwú.
Gbogbo àfa àti ń rọ́ tẹ̀lé lónìí ta ní tẹ́tìrà síwájú rẹ mọ́? Ṣèbí kéwù rí atẹ́gùn ló kù. Àwọn tó bọ́ sọ́ọ́lẹ̀ kọ́ yẹn kí ni ká pè yàn?
Allah.
N táwa ń sọnù àá sì máa sọ, ẹ máa bú wa.
Ẹ máa bú wa, àní ẹ máa bú wa.
Àní ká má rí yàn tó lọ fín mọ́ là ń sọ.
Ẹ má rí àfihàn.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ sàáfà lóòótọ́, ṣe bẹ́ẹ̀ kan ló ṣe tó fi wù yín ṣe. Ṣé wọ́n lè kọ́ àáfà àkọ́kọ́ láyé ni tẹ̀sí kọ̀ndẹ́mù yẹn tán? Lára ìsáàtù, lára tó burú jù ní takfiru ní muslim.
Allahu akbar.
Kéèyàn pé mùsùlùmí ní kèfèrí. Kéèyàn kàfàrà rẹ̀ pé lágbájá kò lẹ́sìn.
Lẹ́sìn.
Èyàn sálámà sí ọ, ọ̀tún ní ò lẹ́sìn. Kí lọ ní tí ò ní?
Lọ ní tí ò ní.
Allah.
Ìyẹn kí mo bá wá jèrè.
Wa yarqa bihim ذو الداء علة دائه.
Mo kí gbogbo balógun balógun, wọn kú ara fẹ́ra kù.
Kó ara fẹ́ra kù.
Mo sì kí kálukú náà kú múra. Wọ́n kú nánà sùsù náà.
وكنا نسوس الناس والأمر أمرنا.
Orílẹ̀ márùn-ún. Bàbá ń sọ̀rọ̀.
إذا نحن في سوءة نتناصف.
Ṣe Lukman. Bí ṣe ń wáyìn ní rí gbogbo yín.
وكنا نسوس الناس.
Ẹni tó kọrin yìí bàbá.
Akramakumullahu.
Mọ́mú ṣe kíkọ́ yìí ni. Prof. Mo rí professor lẹ́ẹ̀kan tí a jọ wá sọ́dọ̀ mi. Ara máa ń gbé kìkìdáàmà.
وكنا نسوس الناس والأمر أمرنا.
Sheikh Lukman.
Radiyallahu ta'ala.
Ẹ̀rí gbà tẹ́ dé táyé wọn. Ẹ má yí padà, ẹ má yí padà. Oríire olówó ẹnu tálíkà láti mọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó lówó báyọ̀ tá a bá ti ń ṣe tá a ṣe lọ tá a kí orí rẹ ti burú nù.
Rẹ̀ burú nù.
Kò yẹ jẹ́ máa bá ti ń lọ. Nàmá òtẹ́nu náà ní fi ṣe ogun ẹ. Ẹ̀yin olówó ẹ̀ tí ì kú oríire tí ò bá dára tálíkà. Ọlọ́run kẹ́yìn ni kò gẹ̀yìn. Mẹ́ta lolówó.
Mẹ́ta olówó.
Mẹ́ta lolówó, ìkànnì wọn náà ló lálùbáríkà. Àkàn kọ́ kọ́ tiẹ̀ nínú àwọn olówó.
Nínú àwọn olówó.
Wọ́n kọ́ sára omi.
Wọ́n kọ́ sára.
Àkàn kọ́ tiẹ̀ sára àpáta.
Sára àpáta.
Sára eérú.
Sára eérú.
Àkàn kọ́ tiẹ̀ sára àpáta.
Sára àpáta.
Àwọn tó kọ́ tiẹ̀ sára omi, ìyàwó àtọmọ ìkan ní ó jèrè wọn. Kó tó kú ló kọ́ rí ó ti parẹ́.
Allahu Akbar.
Àkàn kọ́ tiẹ̀ sára eérú.
Sára eérú.
Àbára yẹ̀pẹ̀.
Àbára yẹ̀pẹ̀.
Yóò kàn sí wọn tara díẹ̀ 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 ní ó kàn sí. Ẹfun lọ́dún 10 kò ní exist mọ́. Àlùbáríkà rẹ̀ ó parẹ́. Àwọn tó kọ tiẹ̀ sára àpáta lẹ́yìn tó kárí tálíkà along. Ẹ̀yin wá lówó ẹ̀sìn bẹ́ẹ̀ nípa eyín ò ti burú rí. Ṣèbó bàjẹ́ fún yín kó tó dáa. Kálukú ló mọ bí ó sá sí káyé eré ó tó dáa. Ta ni òṣù búrí kó tó nàró? Dábìlì òkè máa ṣe wá sí ọjọ́.
وكنا نسوس الناس والأمر أمرنا.
Níwọ̀n tó ṣe pé ńjọ́ tí wọ́n dìbò fún ọ, aṣọ aláṣọ lọ fi ṣe pósítà. Kọ́ lè bá yá yìí. Wọ́n tún fi fọ́tò tọ́jú rẹ̀ ṣe pọ̀ ní ọ̀ní kọ̀ǹtọ́ ọ̀sìn ní. Kálukú yín wá sọ̀rọ̀ ayé dìdùn ẹ̀fẹ́ mu àgbẹ̀. Ọlọ́run tún láṣìírí yín.
وكنا نسوس الناس والأمر أمرنا.
Ẹ̀yin lẹ́nu wá sọ̀rọ̀.
إذا نحن فيهم سوقة نتناصف.
Buhari wà. Àfẹ́sọ̀láti.
إذا نحن فيهم سوءة نتناصف.
Ìmáàmù wa ní alánàmú mo kí yín.
كنا نسوس الناس.
Galadima àbí mo kí yín o.
والأمر أمرنا.
Àbẹ́ẹ̀rí kádàrá. Sọ̀rí àbọ̀rí.
Sọ̀rí kádàrá àbọ̀ rí. Sọ̀rọ̀ kọ́lé àbọ̀ rí. Tá a bá tó ọkàn kọ́ wò, ọ̀ ń lọ láyé rẹ̀ ní ó lọ yẹ.
وكنا نسوس الناس والأمر أمرنا إذا نحن فيهم سوقة نتنصف.
Galadima. Galadima. Galadima.
إذا نحن فيه سوقة نتنصف.
Tá a bá wo àgọ́ ara, tó o wo dídá ibi tó ti kàgbákò tiẹ̀ nù.
Tọ̀wọ̀ gọ́ ara.
الله.
Ìgbà wèrè kan wà àdírẹ́sì mi ń jẹ́ òní. Ó ní màmá ọ̀fọ̀ ọmọ kékeré. Mo ní wàá ru tí mo rù wò. Bọ́rùn ò bá ní wọ̀ kílò tó sú.
وكنا
Àwọn tí ń tò lẹ́yìn mi jẹ́ orúkú lẹ́yìn rẹ kọ́ sẹ́lẹ̀ egun ẹ̀yìn.
نسوس الناس.
Ta lọmọdé ọlọ́yin sálábòsí. Èyí gbẹ́rú àgbà fọmọdé, àgbà ní rẹ̀rù àgbà. Sọ́ríwọ̀tọ̀ dàgbà tí ò dáa fún ọmọdé ní ọlágbólé yín. Wọ́n máa rán sẹ́tọ̀ fi kú ni. Bóòlù wíjèrè.
وكنا نسوس الناس والأمر أمرنا إذا نحن فيهم سوقة نتنصف.
Ṣé mo lè bẹ̀rẹ̀ wá sí?
أكرمكم الله. وكنا نسوس الناس والأمر أمرنا.
Mo kẹ́yìn bàbá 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 tẹ sànà tẹ tó jòkó tòní.
Bàbá tó jòkó tí ò ní
Ẹni tó kọrin bàbá Ìmáàmù Abdulsalam. Bó lọ wí.
وكنا نسوس الناس
Bẹ́ẹ̀ ni.
والأمر أمرنا.
Njọ́ tẹ̀ ń ṣe kíní fọmọ níyà yẹn. Ibi tí mo wà ní tí bàbá fi jáde tí wọ́n fi àbí tí mo lọ kí wọn nílé bẹ̀ yẹn. Àbí ń gbá ni.
وكنا نسوس الناس والأمر أمرنا.
Ẹnìkan ní kọjá lọ ẹ̀yin àgbàlagbà. Haji Lukman Mustapha báà ní ẹ máa ṣe ẹ̀wọ̀n ànáwó báyìí.
bá ní ẹ máa náwó báyìí.
Tọ́lọ́wọ́ bá ṣubú ara tálíkà ni ó ti ṣubú. Mo tún tún sọ fún yín lónìí. Lẹ́yìn tẹ́ ẹ lówó tán tẹ́ ẹ rántí àná tẹ́ ẹ náà tẹ́ ẹ ń tìrà kàkẹ́ tó dé èèyàn.
لا إله إلا الله.
Ọ̀dẹ́lẹ̀ ọ̀rẹ́ àti ìrẹ́ ògbó lánàá.
Àwẹ̀ láti gbà tẹ́yìn kálukú ti gbójú ọ̀là kúrò ńlẹ̀. Ó kojú bìlísì.
Ó kojú bìlísì
Ẹ pín nǹkan mọ́ lẹ́yìn àwẹ̀. Nínú oṣù 12 ẹ ṣe dáadáa ẹyọ kan ẹ fẹ́ẹ̀lì 1/12 ẹ fẹ́ẹ̀lì wọ́fìlì. Sọ́ọ̀sù kan ní tálíkà ń bẹ. Ẹ̀yin ìka burúkú jùmọ́dù láàyè wọ́kọ́s wọ́tòlù kàlbì.
وكنا نسوس الناس
Ẹ̀yin lẹ́ni wá sọ̀rọ̀ o.
والأمر أمرنا.
Bàbá ọmọ yẹn wá ń kọrin lẹ́nu ọ̀nà báyìí níbi àláyá dá.
lẹ́nu ọ̀nà
ألا يا دار لا يدخلك حزنا.
Ọmọ bàbá Balógun.
يا دار
Ẹ̀yin ọmọ bàbá tiẹ̀ gbèsè.
لا يدخلك حزن.
Ibi tí gbẹ́gi bá wà ní ẹ kọ́kọ́ lọ o.
ní akẹ́kọ̀ọ́ lọ
Ẹ má tì yín kẹ́ dìtẹ̀ ẹni tí ò bá jẹ́ o. Tí yẹn bá ilé kàn sómórí àga ọlá gbogbo òdi tó bá jòkó mẹ́ ni ó ṣẹ̀jẹ̀ o.
yóò máa ṣẹ̀jẹ̀.
ألا يا دار لا يدخلك حزن.
Ẹ má bínú bàbá o. Ọlọ́run ló nípa bàbá yín tí bàbá ẹnìkan bá kú ní tí ò ní débẹ̀.
ألا يا دار
Kí wàá lára tó nǹkan kí bàbá rẹ kú nípò bàbá ẹnìkan kú ní tiẹ̀ débẹ̀.
لا يدخلك حزن.
Oníwàhálà á dàrú ní tí wọ́n bá dàrú kò ní kan bàbá rẹ.
Èlé kan wà bá rẹ̀.
ألا يا دار
Ọmọ ọlá yẹn agbára wa gùn.
Agbára gùn ún.
Wọn ń wọlé wọn lọ́ọ̀kan wọn náwó sí pé ìwọlé.
Báyìí
لا يدخلك حزن.
Oníwọlé ìbànújẹ́ ò ní wọnú rẹ̀.
èè ní wọnú rẹ̀.
ولا يقدر
Ọlọ́run ọ̀sìn wí tán.
بصاحبك الزمان.
Ó dá nísìnyí wọlé ìmọ̀dílé ìbànújẹ́.
Wọlé ìbànújẹ́.
الله. لا يقدر بصاحبك الزمان.
Oníwọlé yìí ẹni tí ń lù ọ́ lọ́wọ́ ìgbà ò lè yí padà fún.
Ìwọlé yìí wọlé yí padà fún ẹjọ́.
Ẹ jọ̀ọ́ Kò sẹ́ni tí nǹkan lè dàrú fún.
Sẹ́ni tí nǹkan ò lè dàrú.
Àfọlọ́ nìkan.
Àfọlọ́run ọba nìkan.
فنعم الدار أنت لكل ضيف إذا ما ضاق بالضيف المكان.
Ọmọ ibi tí ń lọ kọ́ má bọ̀. Ajétúmọ̀ bí mo kí sínú yín lọ́dọ̀ bàbá. Wàláì wàláì akẹ́yẹ̀dẹ́ sínú yín. Sínú yín. Ìgbà tí wọ́n mú nǹkan tó dùn lẹ́yìn tó wá tẹ̀lé tó lọ tẹ̀lé tó lọ. Ẹ wá kí sínú yín kí n rí.
فنعم الدار أنت لكل ضيف
Àná àgbànú bó ṣe gbọdọ̀ wà lọ.
إذا ما ضاق
Gbogbo yín ọmọ bàbá ẹ̀ ń sàhán ọmọ wọ̀ ni.
بالضيف المكان.
Jẹ́mọ́ lẹ́yìn ọdún kan ṣé
نعم.
Lẹ́yìn ọdún kan,
Lukman ọkùnrin tí wọ́n ń padà bọ̀
ó tún wá ń padà bọ̀.
ló wá rí ilé tí èrò ń ṣe gìrìgìrìgìrì ó ti wá dá fáwọn.
الله.
Ẹ̀yin ọmọ ọlẹ́ẹ̀jọ́ kó jẹ́ kò sọ ìdẹ̀ tí ò ní dá.
Ìjòkó jẹ́
Tí ń pé tí ò bá ti sin bẹ́ẹ̀ máa yí ò ní wá mọ́.
ayé ò ní wá mọ́.
Ẹ gbọ́ gbogbo àwọn tó wà láyé àbúnáwù tí bá ń dá ni wọ́n. Gbogbo tí bá ń dá ni wọ́n lọ́mọ jòkótì. Èyí lé àwọn tí wọ́n sàná rí. Fẹ́ǹsì lókùn tí wọ́n ń wò lọ́ọ̀kan ó ti dá fáwọn. Wọ́n wá káwọ́ lérin wọ́n máa wọjọ́ tí wọ́n kú lọ́ọ̀kan. Àmì wọ́n bá ajá rẹ́dẹ́ ajá sì gbọ́n tí ń sọ.
Bẹ́ẹ̀ni, náà gbọ́jáyé.
Òun náà gbọ́n tájá ń sọ. Ń gbọ́ olówó ilẹ̀ Yorùbá fẹ́ǹsì ni ẹ wò kàn yìí.
Bẹ́ẹ̀ni,
Ìran Haúsá ni ayùn yìí pa.
ayùn ipa
Táwùsá bá kú ònípò ilé wọn ò lè dá.
ilé wọn ò lè dá.
Toró ti sílẹ̀kùn kó tó kú ònípò.
Bẹ́ẹ̀ni,
Gbogbo wọn tó fi sípò wọ́n wá dẹran ọdún jọ bíi 200 ẹran bíi 150.
ó dẹran ọdún jọ.
Gbogbo àgbà náà wà kún fèrò wọn ò lọ bá aṣọ ọdún. Ǹjẹ́ yìí wúlò?
Ǹjẹ́ ẹ wúlò? Ǹjẹ́ ẹ wúlò?
Haúsá fẹ́ǹsì wọn báyìí ẹ̀rí mẹ́tì ẹ̀rí mẹ́gàndá ẹ̀rí aláyá ẹ̀rí gbogbo nǹkan mẹ́kífí yóò sì yí ìnákúáná ń lọ bí tiẹ̀ nu. Tí Yorùbá bá ti lè ralẹ̀ no to signboard, no stopping, no moving, no talking, no walking, beware of lion.
Tó ra
Ẹ ṣe
فنعم الدار أنت لكل ضيف
yóò tún ọkọ̀ military zone ẹ tí bàbá rẹ̀ ò lè pa mùsù.
إذا ما ضاق بالضيف المكان.
Ẹ máa lọ ilé àwọn tí wọ́n ṣèjọba rí ilẹ̀ Haúsá dò níbẹ̀ wọ́n tẹ̀ ní lẹ́yìn mẹ́gíríbì ni.
nílẹ̀ Haúsá lẹ́yìn mọ́gírìbì ni èrò tì, èrò tì
Èrò wàá tì, èrò wàá tì, ó lè da aago 12 òru kan tó lọ lé wọn.
tó lọlé wọn,
Àkàn ẹ kọ́sẹ̀ wọn.
ẹ̀kọ́ sí wọn,
Èmi lẹ́ ń bá ká ipò owó lẹ́ wà.
kó lẹ́wọ̀
Bẹ́ẹ̀ bá kú ẹ gbó, bẹ́ẹ̀ bá gbó àṣẹ òní sí mọ́.
ṣe ò ní sí mọ́.
Jàmọ́ bòmọdé dúró,
نعم. أكرمكم الله.
wọ́n á padà bọ̀.
Wọ́n padà bọ̀, ó ti dá
Ilé náà ti wá dá. Gbogbo ọlọ́lá tí lè rè òní dá nǹkan mẹ́rin ní òní.
nǹkan mẹ́rin ní òní.
Jàmọ́ ẹ̀ ní kílà àkọ́kọ́.
Alákọ̀ọ́kọ́, alákọ̀ọ́kọ́
Ẹ dá mi lóhùn dáadáa ni. Àlìjíwùdù bìlìmọ̀ òjò. Ntọ́lọ̀ ń bá fún kóbi tọrẹ.
kó fi tọrẹ.
Àwọn tó fún ó padà wá. Wọn ò lè yá láìmoore tán.
Bẹ́ẹ̀ni, wọn lè aláìmoore tán.
Ẹni kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì,
Àlàáfù tọ́lọ́wọ́ ò bá ti lè ní àmójúkú ilé rẹ̀ ó dàhóró kan yìí.
àmójúkúrò. Allahu akbar.
Lágbájá ẹtì mọ́lé, lágbájá họ ọ̀kadà mi, lágbájá ṣe kínní mi, ẹ bá mú wọn, ọmọ rẹ̀ ó sùn ẹ̀wọ̀n tó rárá yìí lọ.
Ẹ̀tìmọ́lé ó Allahu akbar.
Ó wò lọ ní.
Ó lọ ní
Àbùkù kan Nàìjíríà. Nọ́mbà tá a sílẹ̀ níjọ tó mọ̀ bẹ́rí fún wa pé èèyàn gidi níbọ̀ wọ́n ti kọ́fà rẹ̀ bọ́ sílẹ̀ ní tí wọ́n kidnap ẹ̀ ni.
ìyẹn gidi níbọ̀ yìí. Bẹ́ẹ̀ni,
Kálukú fẹ́ kí wọ́n mọ̀ pé òun lòún kọjá mọ́. Ọ gbọ́dọ̀ tọ̀ lójúgbẹ́ wọ́n kàn ní welcome. Wọ́n náà là ń dúró de bisimilayi yáyáyáyá bó lọ wíjẹ.
فنعم الدار أنت لكل ضيف إذا ما ضاق بالضيف المكان.
Wèrè kan ní mo lójo, mo ní mo ní lójo. Ní bá lọ yàrá yẹn mọ́tò kan wá ń sáná mọ́ mi lẹ́yìn. Mo ní ọ̀gbọ́dọ̀ dúró. Nígbà tá a débi tí ilé epo pọ̀ téèyàn níye, mo ní páàkì nísìn. Ìgbà tí mùsùlùmí bá fi pagun tán, gbogbo ilé ò tají.
فنعم الدار.
Wèrè wọn kàn wá sẹ́ni mọ́ lọ wá dúró ó tán lójú ìgbẹ́.
lójúgbẹ́ ọ̀n lọ́nu
Ẹ̀yin àfa àti ẹ fẹ́ràn àjèrò ẹ jẹ́ sinmi.
ẹ̀sìn mi.
Ẹ tó fóònù ẹ pé mo fẹ́ sílé Ẹ̀yin nìkan náà wá àtọmọ kéwù kan sọ́kàwé wọn jù ọ sí. Wọ́n ti sanwó rẹ̀, wọ́n kàn tán ti tà ọ́ pé àwọn ń bọ̀ àjèrò àfààní aládàájẹ, wọ́n kàn pa ọ́ yányán ní.
فنعم الدار
Ìwà àjèrò àfààní ọ̀sẹ̀ lè dá Kùránì ké òun nìkan bá wọn láàgùn bọ̀lọ̀ ọ̀rí pé òrìrè ò pé èló wọn ò fún ọ àjèrò àfà ẹnu làárò.
أنت لكل ضيف.
Wọn náà ní ẹ fún ọ lórí àgbo lọ́ọ̀ lérí pa ọ́ bó ṣe gbé mọ́lẹ̀ àgbo tó dìde padà ṣé wọn nìkan náà lọ́ọ́ dùn àgbò àjèrò àfà ìyẹn náà wá lọ bí ilé tó ń kọ́ lọ́kọ́ wá ṣàdúrà sí pẹ̀lú ọmọ kéwù kan ẹ wá rìn bí òpó mẹ́rin ẹ wá lè padà pé ń lọ mọ́ ẹ jẹ́ wọn máa wọlé bọ̀ bọ̀.
فنعم الدار أنت لكل ضيف.
Bó o lọ rí.
إذا ما ضاق بالضيف المكان، إذا ما ضاق بالضيف المكان، ألا يا دار لا يدخلك حزن ولا يقدر بصاحب. فملئت من قول البشير سرورا.
Tàláhì.
تالله لو قنع البشير بمهجتي.
Wọ́n tọ́ bá pé ṣé èèwọ̀ nípa rẹ̀.
فوهبتها ورأيت ذاك يسيرا.
Ẹ jòkó ẹ dákun.
فوهبتها ورأيت ذاك يسيرا.
Tó o bá sọ bẹ́ẹ̀ ọ̀ ní ṣòfò.
جاء البشير مبشرا بقدومه.
Ìwọ wá ń dọ̀tí mi pọ̀ mọ́ lọ́rin ní sọ̀rọ̀ ojú wa ní.
فملئت من قول البشير سرورا.
Èmi lọ jẹ yó.
فملئت من قول البشير سرورا.
Tí o bá ń gbọ́ kú ọ̀rọ̀ ọmọ ni bàbá ṣe fún mi.
Allahu akbar.
Pé àwa la rán a sì bọ́ ọ débẹ̀.
جاء البشير مبشرا بقدومه.
Tẹ́ ẹ bá Yorùbá náà bí yóò dùn mí. Ọmọ yín Lukman Mustapha.
فملئت من قول البشير سرورا. فملئت من قول البشير سرورا.
Tàláì.
تالله لو قنع البشير بمهجتي.
Ẹ̀sìn Yorùbá náà bí dáadáa.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Bàbá ntẹ́ ni máa bá a sọ ká tó dé tàláhì.
تالله لو قنع لي بشير بمهجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Bàbá sọ. Wí dáadáa. Ẹ wí.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Bàbá olówó láwọn tẹ́ ẹ rólé fún.
Tẹ ẹ̀rọ lé fún
Ẹ̀sìn àmì ni.
آمين.
Yóò wọ́n láyé aláàpárò tẹ̀sí tẹ́ ẹ̀ mọ iye mọ́ láyé.
mọ́láyé.
Méjì ni bàbá.
Méjì ni,
Ọ̀tá ò ní rẹ́yìn yín.
آمين.
Ọ̀tá ò wá ní rìn.
آمين.
Méjì ni o.
méjì ni,
Bọ́tà bá rẹ́yìn èèyàn àgbákò. Tó bá ti lè rí èèyàn tèèyàn bàjẹ́ nù. Wọ́n fún kàkúyú di.
وفك قيودي يا رحيم برحمة وأعطف علي يا عطوف مجملا.
Tí fún àlẹ́ tọ́ba sí àmì tiẹ̀ náà ní bàjẹ́.
فك قيودي يا رحيم برحمة.
Bàbá sèbáyìí náà lẹ́mú mi lọ ìlú kan.
lọ́ọ̀lù kan
Bàbá kan tí ẹ gbé jáde sí wa tó ti lò 220 years. Àwọn náà mo tẹ̀lé lọ ìlú yẹn.
Àwọn náà ní ẹ mú mi lọ kí n wá lọ sí wáàsí ìjọ náà pẹ̀lú bàbá wa Emir.
Sheikh.
Ó kù méjì tó kilẹ̀. Ó kẹ́ ọ̀kan dáadáa.
وفك قيودي يا رحيم برحمتي.
Bàbá, níbi tí ẹ rán mi dé, tí ń bá bọ̀, tí ń bá bọ̀, àti wàá bá débi pé gbogbo ẹni tí bàbá rẹ bá lò jọba kó sọ̀pọ̀tì ẹni tí ń ṣe mọ́ni kó ṣubú. Tẹ́ báyìí kàga má yí ọlá, gbogbo òdí tí ń bọ̀ ìdí wọn ṣẹ̀jẹ̀ tẹ́ báyìí kàn só má àga ọlá. Mo sì jí oyin apépò ọlá, àdánwò nífẹ̀ẹ́ ni tí ò bá mọ lọ́hùn. Bó ti ṣẹlẹ̀ yín nísìn, ibi tẹ́lómi ò ti dolo sínú. Bóyá èmi ni yóò ta mọ́tò yóò mọ kojú bọlé. Ẹ gbọ́ fa ó ní ẹ Mislihudeen kíní kan min la'alla wa min law.
سبقت مقادير الإله وحكمه.
Fa arih.
فأريح فؤادك.
Fa arih.
فأريح.
Arih.
فأريح فؤادك من لعل ومن لو.
Bàbá mi ni màá kí ó bá.
فأريح فؤادك من لعل ومن لو.
Ẹ̀yin ọmọ abìran, lára tó lè fa àgbákò àtàánù fílẹ̀ ànsáàbì tàánù. Nítorí pé ẹ fẹ́ dépò kẹ́ máa fẹnu gúnràn yín, tẹ́ bá wòrán yín lulẹ̀, ìrankíran ó tọ̀ sí yín la.
Allah.
Níbi àbí lágbájá náà lè jẹ ẹjẹ́ á máa rẹ́gi, ẹ má sọ lédò òrùn. Torí eré bá ti bá bì kan tó gbèrè jígẹ̀, gbogbo òràn ni yóò máa yọ. Ẹni tí ò bá gbọ́n ní ò bá yín sọ̀tà bòjí yín bù á. Àfẹ́ torí rẹ̀ ò bá pé ẹ̀yin akọ̀yà. Tẹ́ ẹ bá ń bọ̀ tẹ́ ẹ wé láwà ní tálùkì ń bà tó Allahu Akbar ànàmà. Tẹ́ ẹ tiẹ̀ tí sọ̀tẹ́ kọ́ ń wò báyìí náà. Lẹ́yìn tí ààrẹ fẹ́ bà lọ́wọ́ tọwọ́ rẹ̀ sì ń gbọ̀n. Ààrẹ pé èèyàn ní àbí màláìkà. Àmọ́ kò yí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń rí yín lójoojúmọ́. Tọ́lọ́mbà ti mú un tó dáa wá ẹ lóṣòtì wá sí ẹ̀yìn abìran ní sọ. Ẹ mọ̀ pé ẹ jẹ́ àfà kó já kutukutu. Tẹ́ ẹ bá já kutukutu níjọ́ tó bá kànràn yín kò ní ṣe é sopọ̀ mọ́.
Allah.
Ṣé a lè máa bá a sọ̀rọ̀?
Sabaqat.
Títí ń nù kẹ́lẹ́ bá a mọ̀. Ẹ̀yin ní mítìnì òru ená gbùgbùgbù lábẹ́ aṣọ. Bàbá ńlá yín ló jọ nípò. Ṣé bẹ́ẹ̀ kọ́? Ẹ̀tọ́ lọ́n bá ti nàró ẹ̀ dúró tì í. Torí kíni níbi lágbájá ò ní ṣe, tàmàdà ò ní ṣe, ìran mi wọn ò lólú ọmọdò ní. Gbogbo ọmọ tí wọ́n fojú sí ni ẹ sábàlẹ̀ orí bu wá kárí. Bẹ́ẹ̀ sì ni ọmọ ní fẹ́ǹsì ilé tí ò bá sọmọ gidi ilé wọn ti wó. Wá sí kejì nu sáré bọ́ọ̀bì kẹta.
Arih fuadaka.
Ẹ lọ fira yín lọ́kàn balẹ̀. Ẹ gbọ́ ìdájọ́ Ọlọ́run ibi tí ó wo sí Ọlọ́run ló mọ̀. Mọ́ pìrìpì àforíire tí ò ní kàn ọ́. Sásọ fọlọ́run fi kò ní rí bẹ́ẹ̀ sògùn yóò rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀ sògùn kò ní rí bẹ́ẹ̀. Mọ́ fìláwà ní wọn orí wò kọ́mọ́ lọ gba pósí lójijì.
Min la'alla wa min law fa.
Lẹ́yìn tí ààrẹ fẹ́ bà lọ́wọ́ tọwọ́ rẹ̀ sì ń gbọ̀n. Ààrẹ pé èèyàn ní àbí màláìkà. Àmọ́ kò yí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń rí yín lójoojúmọ́. Tọ́lọ́mbà ti mú un tó dáa wá ẹ lóṣòtì wá sí ẹ̀yìn abìran ní sọ. Ẹ mọ̀ pé ẹ jẹ́ àfà kó já kutukutu. Tẹ́ ẹ bá já kutukutu níjọ́ tó bá kànràn yín kò ní ṣe é sopọ̀ mọ́.
Allah.
Ṣé a lè máa bá a sọ̀rọ̀?
Sabaqat.
Títí ń nù kẹ́lẹ́ bá a mọ̀. Ẹ̀yin ní mítìnì òru ená gbùgbùgbù lábẹ́ aṣọ. Bàbá ńlá yín ló jọ nípò. Ṣé bẹ́ẹ̀ kọ́? Ẹ̀tọ́ lọ́n bá ti nàró ẹ̀ dúró tì í. Torí kíni níbi lágbájá ò ní ṣe, Tàmàdò ní sí ìran mi wọn ò lólú ọmọdò ní. Gbogbo ọmọ tí wọ́n fojú sí ni ẹ sábàlẹ̀ orí bu wá kárí. Bẹ́ẹ̀ sì ni ọmọ ní fẹ́ǹsì ilé tí ò bá sọmọ gidi ilé wọn ti wó. Wáàsí kejì nu sáré bọ́ọ̀bì kẹta.
أريح فؤادك.
Ẹ lọ fira yín lọ́kàn balẹ̀. Ẹ gbọ́ ìdájọ́ Ọlọ́run ibi tí ó wo sí Ọlọ́run ló mọ̀. Mọ́ pìrìpì àforíire tí ò ní kàn ọ́. Sásọ fọlọ́run fi kò ní rí bẹ́ẹ̀ sògùn yóò rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀ sògùn kò ní rí bẹ́ẹ̀. Mọ́ fìláwà ní wọn orí wò kọ́mọ́ lọ gba pósí lójijì.
من لعل ومن لو فأريح.
Mọ́jọ́ tàn ọ́ òun ò rí ń pa o. Wọ́n yàwó rẹ̀ tiẹ̀ bàjẹ́ bó lọ wí jèrè.
فأريح فؤادك من لعل ومن لو.
Bàbá àwọn àáfàá wa ń bọ̀rọ̀ bọ̀ tí bá ti sọ díẹ̀ kí n yànda bàbá wa torí ẹsẹ̀ kú òǹbí ni. Bí ìbá ṣe bó ti jẹ́ bàbá bàbá ọ̀la mi wa mẹ́ta mẹ́ta.
Amina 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 ya Allah.
Àmín ya. Àwọn àwàlẹ̀ yá àtúnyìn nù. Àwọn nǹkan tẹ́ ẹ dálẹ̀ tí ò tí ì sí. Ọlọ́run sì ní tí ó parẹ́.
Amin.
Tọ́ba sí àmì tiẹ̀ náà ò ní parẹ́. Bàbá ti kọ̀tàn ọ̀rọ̀ ìsò ní ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀. Kí kálukú má kọjú sí tó kàn láyé rẹ. Ìwọ máa jàjà wèrè. Nǹkan ti kọjá lọ́nú ayé. Tí wọ́n bá lọ ayé ó sọ̀tàn wọn. Bó ni wọ́ tí wọ́n kọ́kọ́ ọlọ́mọ létí wọ́n rántí rẹ. Njọ́ mùsíbà ni wọ́n máa rántí rẹ tí wọ́n bá sun lé náà. Wọ́n ní ẹ lọ́bẹ̀ wọn olórí ibú kan mẹ́mẹ́ tó lè ba nǹkan jẹ́. Ìyẹn kí mo bá lónìí.
Na'am.
Kí wọ́n á ní máa mú yẹn ṣòfò. Al-isa'a al-isa'atul qawliya wal fi'liya.
Allah.
Kẹ́yìn ò fẹ́ràn àbúrú. Àwọn ní àbúrú méjì ní bẹ́ẹ̀ tẹ̀lé mi o. Ẹni kí ni àkọ́kọ́? Al-qawliya. Ẹ jẹ́ òye bàbá al-qawliya. Bí bàbá ti máa kéwòn nù. Qawliya wal fi'liya. Ẹni tó bá jọ múra kọjọ yányán. Bàbá ẹ lọ sọ. Gbólóhùn òní ó sẹlòmíì dolórí ibú. Jẹ́mọ́ ẹ̀ níbi kíni? Ẹ̀ dá mọ́ ni. Ṣèbẹ́yìn lẹ pè mí. Bíi kórìí tó dáa kó ní kó bàjẹ́. Ọlọ́wà ní sẹ́bẹ̀ lọ wí títí ẹ náà ò ní dáa mọ́. Sọ ti wí ná. Ìyẹn sì wá ara mọ́tò ọ ní òní pàtì. Sí wọ́n lọ́lọ́run tó rà fún un? Ó ní kò lè gùn pẹ́ kò lè mẹ̀ntẹ́ẹ̀nì ẹ̀. Ẹ̀ bínú rẹ ti rí lọ́rọ̀ ẹnu rẹ rí o. Wọn wá ní kí ọ kú oríire ń tiẹ̀. Náà
فأريح فؤادك
sọ́tún fàárí náà sí lọ́wọ́.
من لعل ومن لو.
Àwọn ní kí ló lè mú yàn sórí ibú ẹni kí ni jàmá?
Na'am.
Kí ló tẹ̀ dá mi lóhùn? Ẹ̀ dá mi lóhùn. Mujalazatu ahli sharri. Ẹ̀yin tí ẹ máa ṣe ìnàjú lálálẹ́, àárín ẹ̀wọ̀n lẹ́ ti ń najú. Tọkùnrin bá ti lè najú ju ẹ̀wò dáadáa, kòró ọbẹ̀ fílẹ̀ ni. Yóò wá pẹ́ lóde kó tó wọlé, ọmọ àtìyàwó ti sùn. Èmi lọ mú níta tó fi dago 12 àbọ̀. Tí ìtọ̀ sì gbà láwìn lọ tí ì sàn. Ikó lọ ń lò. Tó o bá tó ọkùnrin, wọ́n ti ro àmàlà fún ọ lálẹ́. Tó fọn àmàlà, tó tẹ́tẹ́ ní síta, tó sùn, tó gbádùn àtẹ́gùn. Èwo lọ ń mú lórí ta? Ṣèbájẹkù lọ ń bá kápásì mi àjẹkù. Bí a bá ra kókó wa fún ọ díẹ̀ mú sẹ́kẹ́sẹ́kẹ́, àkàdí ẹsẹ̀ ńkẹ́ nkankan. Ẹ kọjú síbí. Kí ló tàn tójú bàbí agbádá àkúbọ̀ délé rẹ? Àsàlátù fi ń ṣe Ọlọ́run. Bàbá mi ní kí n ka márùn-ún. Ṣẹ̀gbọ́n, kéèyàn máa jòkó tàwọn olórí ibú èèyàn. Èyí ní House of Assembly agboolé. Tẹ́ ń jòkó tàwọn olòfò.
Bẹ́ẹ̀ kọjá lọ ẹ̀ bu, bẹ́ẹ̀ kọjá bọ̀ ẹ̀ bu, bẹ́ẹ̀ sì ni déédéé ń tẹ́ ẹ jẹ lálẹ́ ẹjọ́ náà tọ́rọ́kọ́bọ̀ rẹ̀ ni. Ọ̀dọ́ ṣe máa najú ànàjù. Ìwọ ànàmọ́dàrò bíi síbi eníkè yìí. Ọ̀ lòdì ní kí wọ́n béèrè pé wọlé wá sùn fìtínẹ́tù family.
وجانب أخا التقصير.
Ó ní wọ́n tó fẹ́ kó dáa fún ọ. Jìnnà sáwọn tí wọn ò fẹ́ ní nǹkan ṣe láyé. Ẹ̀ ń jòkó tàwọn lórí ibú èèyàn. Àwọn àáfàá náà ti kásà nísìn. Ẹ̀ ń najú ká tíra yín ò tó najú mọ́. Wọ́n ló yẹ kílé àáfàá ò lè gbà láàyè kílẹ̀ ń wá ká wọ́n fi sì ọ́ kó mọ́rógà. Àwọn ẹ̀yọ̀ yìí lé àáfàá ní ẹ̀ ń ta làáfàá dọ́bù rẹ̀ àwọn mọ̀pó. Wọ́n fún ní pọ́npọ́n nípàkọ́. Wọ́n ní kúránì mọ̀lẹ́ náà kúránì kẹ́ náà èrìnkùnrin náà náà.
وجانب أخا التقصير واللهو والزما أخا الجد والتشمير يا ابن كريمتي.
Bàbá wọ́n náà tí a bá ti lè ṣeré ju ẹ̀ má bàa rìn. Eléré yìí dọ̀gá. Bàbá gbẹ́dẹ̀ tí ń báyé bọ̀ ẹ síríọ̀sì dòní ni. Ẹ ṣeré rí. Tí bàbá ń kéwú tú bàbá ẹ̀, á máa wá ara wa kápẹ́ bo la wà. Harafi dùn lẹ́nu wọn ju lárúbáwá lọ. Wọ́n tún wá pa ẹnu láwọn aróòlù ẹ̀. Kéwù máa kúrìrì. Mímbàrí gan mọ̀ pé lọ́wọ́ yín gan nǹkan ṣe o. Bàbá bẹ́ẹ̀ bá ṣí ẹni ta ni ó darí Ìlọrin? Ẹ́ tí wọ́n fẹsẹ̀ halẹ̀ báyìí kéwù ni ẹ kéwù. Síbẹ̀ ẹ tatu. Wọ́n nà mà.
وجانب أخا التقصير
Bàbá ẹ̀ ṣeré ni. Àwọn tí ń bọ̀ lẹ́yìn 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 nígbà tí ẹ pọ́n òkè tó rí ẹni ẹ padà.
واللهو.
Èyí wá ń jòkó tàwọn olórí ibú èèyàn tí ẹ ń sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ sílé. Láburú ni wọ́n wá lọ jòkó. Ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ kò lè lálùbáríkà tí mo wá tírìtì lónìí nù. Bí iṣẹ́ Lukman ṣe wọlé tí wọ́n họ́ ẹ lónìí kí ni ń pọ́nlé lára rẹ̀ ẹ wò dáadáa ẹni tí ìyàwó rẹ̀ ń bọ́nu kò ṣe dáadáa rí láyé ni olóríire olórí ibú ìsọ̀rọ̀ olóríire gbogbo táwọn kún wí náà kò lè dùn mọ́ lórí ibú. Alẹ́ mi làwọn náà ò lè sọ pàtẹ́ká yóò pé tì ọ́.
وجانب أخا التقصير واللهو والزما أخا الجد والتشمير يا ابن كريمتي.
Ẹlẹ́ẹ̀kejì ẹ̀yin ọ̀dọ́ ẹni náà takaribul masajid kéèyàn ó sọ ní ọlọ́ǹda horo ẹ̀yin studios tẹ wà lẹ́bàá mọ́ṣáláṣí káàkiri àsìkò ọ̀run lọ ń gbé mísíkì wèrè sí i wọ́n ní wò dáadáa ọ̀ lè rọ́wọ́ mú láyé.
نعم. الله. تبكي المساجد خسرة وتأسفا
Wọ́tà tẹ sọ ní ọlọ́ǹda horo.
إذ عطلت من أنسه تعطيلا.
Ẹ tá wọ́n sì ń pèrò ẹ̀yin ọ̀dọ́ ẹ káwọ́ lẹ́rìn ìrí mọ́ṣáláṣí báyìí ẹ̀ ń bóbi sọ̀rọ̀ kápẹ́ lọ́kọ̀ lọ gbé lọ́ọ́ dín kẹ̀kẹ́ tọrọ ilé ọlọ́run lọ́sọ̀ dahoro ọjọ́ rẹ̀ yìn báwọn.
تبكي المساجد.
Gbogbo ẹ̀yin ọmọge tẹ wá ń bí ẹ wá fẹ́ nájà sí ná etí mọ́ṣáláṣí náà ti ń pè yín ọ̀ lè rọ́kọ̀ fẹ́ ọ èmi ni ha bí ẹ fi ọ̀hún kọ̀.
تبكي المساجد.
Ọwọ́ ayọ̀ àyà ọwọ́ ń fi àìbí àyà ẹlẹ́dẹ̀ ní mọ́ṣáláṣí ìmọ̀mù fi wá tọ̀nù padà pé kí ni sí ọ ọjàrún ni ó ti jà.
تبكي المساجد حسرة وتأسفا.
Bàbá mo tẹ̀lé yín púpọ̀ ẹ sì lọ́mọ lónìí èmi tẹ̀lé bàbá o tààrà ni o mọ́ dáùtì mi o gbogbo tó bá ṣe sí amọ́ o. Ẹ̀yin ọ̀dọ́ àdúgbò ẹni náà àsìkò òrùn lẹ́ wá ń tayò ọdún tẹ́ ti fi ọjà aláyò kà Oríire wo lọ sẹ́ńbẹ́? Ẹ sọ ní Ọlọ́run dà ọ̀rọ̀ bí ọ̀sìn bá yaba kó yaba ọ̀ ó dọ́dọ̀ rẹ náà nù. Ẹ wá ń hó yànmù ìmọ̀mù fún ẹbí tó kéwú dé mọ́. Ọ̀dọ̀ọdún wálẹ̀ ẹ sílé ẹ̀ ra mọ́tò lẹ́yìn tí ẹ tọ́lọ̀ ti ṣépè fún. Èyàn máa bu ọ̀wọ̀ fúnlé Ọlọ́run ni. Ẹ bu ọ̀wọ̀ fúnlé Ọlọ́run. Lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí ni ẹ kọ́lé bọ́ọ̀lù sí. Bọ́ọ̀lù ẹ̀sìn kámọ́ lọ́nà ẹ́gọ́ mọ́mù ní kí ló dé? Ṣé Boko Haram ló dé ni?
تبكي المساجد حسرة وتأسفا إذ عطلت من أنسه تعطيلا.
Wọ́n ní mọ́ṣáláṣí ń sunkún torí wọ́n sọ dahoro ó tilẹ̀ ó tilẹ̀ ó tilẹ̀ ó tilẹ̀. Min unsi ta'tila.
إذ عطلت
Bẹ́ẹ̀ bàbá bí bàbá sì ní ká pé nù.
من أنسه تعطيلا.
Ta'tila.
إذ عطلت من أنسه تعطيلا.
Ó ọ̀kàrẹ̀. Ẹ wá fúnlé Ọlọ́run lọ́lídé.
الله
Ẹ wá lọ ẹ wá ń bọ̀ wọ́n ń pèrún ìwọ wá wọ níkà ọ̀ wá wọṣọ. Ọ̀sìn obìnrin kọjá ọ̀fọ́kọ lọ́rùn. Àwọn á pé yéè ọmọ òsì kan ni. Kápẹ́lẹ́ èèyàn mẹ́rin ló wí àṣẹ́ńbẹ́lẹ́ nìkan nu wọn.
الله.
Àtẹ̀yìn ní gọ́ọ̀mẹ̀ntì àti agbolé. Tó pé ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí lẹ̀ ti ń fa igbó. Ilé arúgbó èéfín wa ń kó sí gbogbo èèyàn nímú. Náà ń pọ̀ ọmọ àwọn onù ọmọ àsára. Àṣẹ́ńbẹ́lẹ́ ní olúkálùkù kò sẹ́ni tí ò ní mọ̀ ká mọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ lọ pa wèrè tì. Ṣé mo lè wí kẹta o?
تبكي المساجد
Bàbá ẹ̀yin lẹ́nu.
حسرة وتأسفا
Jàmá ẹni kìlẹ̀ lẹ́ẹ̀kẹta tó lọ sọ̀rọ̀ lórí ibú ẹni kíni? Wà kíbùrù lè fàkìrì. Kíbùrù lè fàkìrì. Fàkìrì. Fàkìrì ni ẹni tí máa ń kọ́. Olòṣì. Ẹ̀gbọ́ olòṣì tó wá nígbéraga. Ẹni bíi kíni? Èèyàn mú ọ lòdì yàsín. Àwọn afọ̀n tẹ́ntẹ́ntẹ́ wọn yẹ wọ́ wò. Ó ní wọn jẹ́ àmọ́ tẹ́ dé má gbá. Àwọn adẹ̀lá ké tán níbi orun orí ibú tó ń sùn tíyàwó rẹ̀ ń bọ̀. Tí wọ́n bá mú ọ lòdì bó ní ó ti dáa fún ọ. Wèrè tí wọ́n mú ká tó ní wọ́n ń lò ràwọ̀ ọ̀hún lóǹkàn rẹ̀ kọ́ máa sọ orí ibú lọ lórí bẹ́ẹ̀dì. Àsọlọ́sì tó bá ní ìgbéraga àsọ lórí ibú ni. Olòṣì agboolé kò mọ ju tán lọ. Nítorí tí ń dáwọ́ orí kò darí. Ẹ̀yin wá lọ́mọ kan ọmọ pínrín sí ni. Ṣèbí Gàládìmá ni. Gàládìmá.
ومن كان ذا كبر من الخلق هالك ومن كان ذا
Tẹ́ bá ń gbọ́ jòkó tàgbà náà mọ̀ sí bẹ́ẹ̀ sẹ́.
كبر من الخلق هالك.
Ó dá tó bá gbà nísìn. Ajá náà sì gbogbo lẹ́yìn nísìn. Ọ̀fẹ́ lè pọ́n láti bí ìdè poli ṣé bẹ́ẹ̀ kọ́. Ṣébi tí ó jòkó ni wọ́n jòkó. Ọ̀sìn ní wọ́n lọ kọ̀ǹkẹ́. Máa bọ̀ láàrin wa tàbá nílé ọ. Kò kàn án ni. Ọ̀ tí ì dé sáfù wa ni. Ọ̀ lọ dúró ni. Tẹ́yìn bá fi ń bọ̀, bàbá bàbá mi tí wọ́n lè marhaba ta'ala hinna. Ọkọjá. Ọdẹ sáfù tí wọ́n lè pè ọ́ síwájú nù. Who are you and what are you?
وللخالق كبر على كل عالم.
Àṣé jàmọ́ ní náà.
نعم.
Ìwọ tí ò tí ì dáa fún kò sẹ́ni tí ò lè dáa fún lóòótọ́ ṣùgbọ́n gbogbo èèyàn kí ó dáa fún. Kò sí ntọ́lọ́hún ò lè ṣe gbogbo nǹkan kí ó ṣe má wulẹ̀ tara rẹ̀. Ìsọkúsọ. Ó sì dàbí kí inú ilé òkun fún dọ́là Ọlọ́run lè ṣe lóòótọ́ ìwọ kí ó ṣe fún ni. Ìwọ tó jẹ́ tálíkà tó nígbéraga òsì ni ó pa ọ́. Ọ́ jìyà láyé ọ̀tún jẹ lọ́run.
من كان ذا كبر.
Bàbá ń tẹ́ni sọ fún ọ lónìí ní sọ. Torí ẹ wàá rọ ọmọdé mi bẹ́ẹ̀ ṣe dé tá ń kàrámọ̀ yín.
Ẹ̀rọ ọmọdé mi táǹkàrà mọ̀ yín ẹ̀yin kọ́ àkọọ́lẹ̀ yín ló
Ẹ̀yin kọ́ àkọọ́lẹ̀ ẹ̀yin ló gbà bẹ́ẹ̀.
الله.
bẹ́ẹ̀.
Mo rí kinní kan tí n fẹ́ rí rí njọ́ kan.
Làbá wà lóde kan lọ́fà àbádìgbọ́ bá ń ṣe làbá ń rọ́gẹ̀rẹ̀. Ọmọ kan tí òjò ọmọ ọdún 11 lọ kò sí dìde. Mo wá ní wá mi, kí ló ṣe é tó dìde? Ó lẹ́yìn pé ràn ọba náà ti bí mi ni. Orí adé kan, orí ọlá kan náà ró kan fórí ọlá. Mo lọ́ọ̀sì ní dọ́là láyé rẹ̀ tọ́wọ́. Àsápá ọ̀rọ̀ pé ìwọ tálíkà tó gbowó oúnjẹ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ń ṣe kánrin ẹ̀yìn ọ̀dọ́ lónìí. Ẹ̀ ń fẹnu gùn tó ga bó ṣe dùn ṣe sílẹ̀ kò sí. Lórí ire tó ṣòro ṣe bàbá. Ẹ tó bá dáa fún ẹ kíkú kádàrá ẹ kúkú sẹ́. Hot seat lójókòó. Ẹ tó dáa fún wọn mọ̀ sàn kan mọ́. Wọ́n mọ̀ tí wọ́n gbà ní àmọ̀. Ẹ̀gún tó wá fi là débi pé wá déwájú filẹ̀ fọlọ́n. Ṣebí ni wọn náà kò sí. Ó ní àǹtú ní mu. Èyí tí wọ́n mú tó fi yàgbẹ́ dúdú sójẹ́. Ibi ọmúdé ọ̀yàgbẹ́ kalẹ̀ báyìí ó sì tún kọ́ àǹtú. Síbẹ̀ ibi tọ́lọ̀ ńlọ́mọ lọ́mọ.
Allah. Man kana dha kibrin.
Bàbá àwọn ní ẹ pè mí, ẹja wọ̀nà àwọn tí ò tí ì dáa fún tó ní gbéraga ẹ̀. Èyàn gbé jíìpù wa gbolé yan yín mú sọ́ọ̀lẹ́ra kúkú adìẹ ni. Adìẹ rẹ gan ilé lé ní sùn dìsìn. Ọmọ àwọn àkàlóru wálé wá sùn wálé àní wálé olóṣì. Ọmọdé ń wálé ilé tí mo sùn lánàá tó fún mi lágbàdo.
Wa man kana dha kibrin minal khaliqi haliku.
Jàmá òdì mélòó? Ẹ kà á mọ́.
Mẹ́ta ni.
Bàbá mi ní nǹka méjì sí. Àbótó. Káì bàbá tí ní halik.
Man kana dha kibrin minal khaliqi haliku. Wa man kana dha kibrin minal khaliqi haliku.
Bàbá ti lé ní ìgbéraga ọ̀parẹ́ nù.
Allah.
Tí bàbá ti ní akéènù. Bàbá ẹ ti di díwà. Ẹ jí wọn jókòó.
Lil khaliqi kibran ala kulli alamin.
Bí mo ṣe rí lónìí. Ẹ wá ń yọ bí ọjọ́.